Wá, má ì tí ì lọ gbọ́ gbogbo owó tó wo tó tí mo fẹ́ sọ. Nǹkan ṣí ẹ ò mọ́ o. Ó dẹ̀ believe pé ó dàbí pé time yìí básìkò yìí ṣe rí ni. Pẹ̀lẹ́, básìkò yìí ṣe rí ni. Àwọn kan lọ́kọ́kọ́ ló ń achieve nǹkan kan ló ń kọ́lé ló ń ṣe oríire. Básìkò yìí ṣe rí náà ni. Ó ṣe jẹ́wọ́ wá ní básìkò yìí ṣe rí, ó wá sùn, wá fọwọ́ dẹ́rán. Òun wò pé Ọlọ́run máa ṣe, yá Ọlọ́run máa kanlẹ̀kùn, á kọ̀ sí pé mo dé o, mo ti wá ṣe o, láì ṣe pé ó gbé ìgbésẹ̀. Wo, èyí tí Ọlọ́run rán mi lèmi máa ṣe. Gbogbo owó tó ná ẹ tó fẹ́ fi wẹ ìwẹ̀ àwẹ̀nù aṣínà àwọn àgbàlagbà yìí kò pé ₦700. Yes, tó bá tiẹ̀ ní gbogbo àwọn nǹkan yẹn gan, ò ní ná ₦1. Àwẹ̀nù aṣínà àwọn àgbàlagbà ni. Gbogbo ìwọ tí wọ́n ti kọ̀dí àìmọ̀ṣe sí. Gbogbo ìwọ tó jẹ́ wípé gbogbo bó ṣe ń lù báyìí kò dùn ún. Ìwọ tó jẹ́ wípé gbogbo ìgbìyànjú ẹ̀ pátápátá pátápátá asán ni. Ìwọ tó jẹ́ wípé gbogbo bó ṣe ń rìnrìn àjò ayé ẹ̀ pátápátá tó ń da tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó kàn dédé lójijì kò dẹ̀ da mọ́. Ìwọ ló nílò iṣẹ́ yìí. Kì í ṣe kò wá ordinary. Má sọ wípé bóyá time tá a wà yìí. No, kì í ṣe time tá a wà yìí. Àsìkò tó dá láwà yìí. Nítorí pé nínú pé kò dá, àwọn kan ń ṣoríire, wọ́n ń ra mọ́tò, wọ́n ń já mọ́tò tuntun. Báwo wá ni tiẹ̀ ṣe jẹ́? Tó bá gbìyànjú, tó bá iṣẹ́ yẹn pàdé, Ọlọ́run ti gbọ́ àdúrà ẹ̀. Torí tó bá ṣe ń lò ó máa jẹ́ fún ẹ. Ó ṣe bí màá ní nǹkan tó dẹ̀ fẹ́ lò, àwọn nǹkan tó lọ́wọ́n ọba mi òkè tó dá wípé ká fi ṣe ara wa lóore ni. Ó mú kan mọ́, ó hùwà ibi, ó ló pàtì èèyàn. Ọlọ́run ò ní ṣe àwa bẹ́ẹ̀. Àìmọye àwọn tó ń lò gan tó yẹ pé wọn kúrò lójú kan. Lágbára Ọlọ́run, èyí tó bá pàdé èyí tó fẹ́ ṣe, Ọlọ́run á jẹ́ kó jẹ́ fún ẹ. Àwọn tó láyé á jẹ́ kó jẹ́ fún ẹ. Báwo ló ṣe máa ṣe? Nǹkan tó máa rà, tó máa lò, kò tó nǹkan kan o, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ìwọ náà wá ṣe oore kan. Ìwọ náà jẹ́ kí àwọn èèyàn kó ti ara ẹ dìde. Ṣe oore kan. Kí lóore náà? Share fídíò yìí fún àwọn tó nílò ẹ̀. O mọ̀ bóyá ẹni tó bá share fún, tó download ẹ̀, tó send ẹ̀ sí, o mọ̀ bóyá nǹkan tó ń go through ó ju nǹkan tí wọ́n lérò lọ. Látara wípé òun náà gbìyànjú, ó ṣe é, ó ti save life èèyàn kan, ó ti tú èèyàn kan kúrò nínú ìdè ayé. Má sọ wípé ẹ bóyá bí tí mo wà nìkan. No, ìwọ náà ṣe oore fẹ́yàn, àdúrà tí ẹ náà máa gbà lágbára Ọlọ́run. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ní àǹfààní láti gbọ́ mi àti láti wò mí ní ọ̀sán yìí. Orúkọ mi ni Àyànfẹ́ Adéyínká. Mo kí yín káàbọ̀ sórí ètò Ìlera Lọ́rọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín lè lè tẹ̀ ṣalábàápàdé fídíò mi lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe fídíò mi sí, ẹ bá mi subscribe sórí YouTube channel mi lórí Ìlera Lọ́rọ̀ Àbá TV pẹ̀lú ní ìkànnì yìí ní Ṣàbí TV. Ó dáa, orúkọ mi ni Àyànfẹ́ Adéyínká Adéṣeémọ̀, aya wọn ní Èkìtì. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi lọ sọ́dọ̀ àwọn eléwé ọmọ yín. Ọ̀dọ̀ àwọn eléwé ọmọ. Ẹgbẹ́ tí ẹ̀rù alamọ kì í ṣe ẹ̀rù àwọn ká o. Ìyẹn tí wọ́n bá wá ní ẹ̀rù nílé, o wá believe pé bóyá òun ni, jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Ok, ó dàbí pé mo ní kan bí. Ẹ̀rù àwọn ká òun lélẹ̀. Ṣe rí pé kò lanu? Ṣe rí? Ẹ rí? Kò lanu o. Ẹ̀rù àwọn ká òun ni. Ṣe rí ẹ̀rù alamọ, òun máa là. Ìyẹn ni ẹ̀rù alamọ, kì í ṣe èyí tó wà lódindi tí ò là rárá yìí. Ìyẹn lélẹ́yìí ni àwọn ká. Òun kọ́ ni mo sọ o. Ẹ̀rù alamọ òun máa là báyìí. Òun ni mo ní kẹ́ get. Ṣé tó bá ti get yìí, ẹ̀rù alamọ yẹn, ẹyọ kan ṣo péré ló need, àmọ́ wàá kan sí bó ṣe fẹ́. Méje ní fóbìnrin, mẹ́sàn-án ní fọkùnrin. Tó bá ti get ẹ̀rù alamọ, get ata àjọsìn. Ata àjọsìn náà, obìnrin méje, ọkùnrin mẹ́sàn-án. Má bẹ̀rù o, má wò pé ata àjọsìn yìí torí o fẹ́ fi wẹ̀ ni, àmọ́ tó bá máa fi ṣe tán, kò lè ta ẹ́ lára. Yes, kò lè ta ẹ́ lára. Ó ti di méjì, ẹ̀rù alamọ, ata àjọsìn, wàá wá get epo ọ̀bọ̀. Epo ọ̀bọ̀ díẹ̀ náà ni, nítorí pé o máa gé òun náà sí Mẹ́sàn-án fọkùnrin, méje fóbìnrin, pẹ̀lú èékánná kan díẹ̀ díẹ̀ díẹ̀. Kò gbọ́dọ̀ pọ̀ jù nítorí ó lè jẹ́ kí iṣẹ́ yẹn kó dẹ̀ sẹ́yìn. Yeah, ó lè jẹ́ kó dẹ̀ sẹ́yìn. So má yẹ kó pọ̀ jù. Ẹ má bínú, mo kàn wọṣọ anyhow ni. So má yẹ kó pọ̀ jù. Wà wá bá mi get ewé kan ṣoṣo tó wà níbẹ̀, òun ni ewé oríjìn. Ẹ̀yin tó láyé, ẹ fi gbogbo ohun tó dá láyé yẹn fi jì mí. Ẹ wá ṣe àforíjì gbogbo ohun tí mo ṣe tó ń mú inú bí yín, ẹ dárí ẹ̀ jì mí, kẹ́ fi owó ńláńlá kẹ́ fi jì mí. Ok, ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Ẹ máa mú ewé oríjìn, ọkùnrin mẹ́sàn-án, obìnrin méje. Ṣé ti rí bí mo ṣe kà yẹn? Nǹkan mẹ́rin tẹ ní ìdí nìyẹn. Ṣé rí pé even tẹ bá ní gbogbo àwọn nǹkan yẹn, lè ná ₦1. Tí ẹ bá wá ní, lẹ máa ná 500, 600. Ẹ bá wá délé, ẹ má gbàgbé láti ra ọṣẹ Ọ̀yọ́ white, ọṣẹ Ọ̀yọ́ tàbí ọṣẹ Ghana brown yẹn. Ẹ má gbàgbé láti ra ìkan nínú méjèèjì, yídà ọṣẹ Ọ̀yọ́ tàbí ọṣẹ Ghana tó wà nù kínní. Tẹ bá ti rà, ẹ gẹ̀ẹ́tì ike kékeré. Ike yẹn, ẹ lè kọ́ṣẹ yẹn sínú ẹ̀. Ó dẹ̀ lè jẹ́ nínú nylon black. Kò síbi tẹ́ kó sí tí ò da nínú méjèèjì. Tẹ bá ti wá dé ilé, ẹ wá mú epo ọ̀bọ̀, ẹ lọ kó kúnná, ẹ dà sẹ́gbẹ̀ẹ́ kan, kó kúnná o, ẹ dà sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ mú ẹ̀rọ àwọ̀nká, ẹ̀rọ alamọ, sorry, ẹ̀rọ alamọ, ẹ lọ, ẹ dà sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ mú ata ìjọsìn, ẹ lọ kó kúnná dáadáa, ẹ dà sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wá mú ewé oríjìn, ọkùnrin mẹ́sàn-án, obìnrin méje, ẹ lọ òun náà kó kúnná. Nínú bóyá lọlẹ̀ lò ní, bóyá ní odó ní, ibi tẹ́ ti lọ yẹn, ẹ má kó ewé oríjìn yẹn kúrò. Ẹ wá da àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó kù, ẹ dà mọ́ kó fi pé mẹ́rin. Ẹ wá lọ, ẹ wá bu ọṣẹ, ẹ wá bu sí i. Ẹ wá lọ kó kúnná dáadáa, kó kúnná dáadáa. Tí ẹ bá ti lọ kó kúnná dáadáa, ẹ fà sínú nylon tàbí inú ike. Ẹ ti fà sí nylon, ẹ ti fà sínú ike. Ẹ má ṣì mí gbọ́ o. Either nylon or ike, òun ni mo pè o. Ẹ má máa wá tún béèrè pé, ah, ṣé nylon àbí? Ẹ̀yin èèyàn mi, tí ẹ bá ń wo iṣẹ́, tí ẹ bá ń wo fídíò wa, ẹ máa comment, ẹ máa like, ẹ máa share. Ẹ jẹ́ káwọn èèyàn míì náà kó jàǹfààní. Ẹ tú ẹlòmíì náà sílẹ̀. Ẹ wò ó, báyìí bẹ́ẹ̀ ṣe ń comment yẹn, ó máa máa jẹ́ kí orí tèèyàn náà wú láti lè máa ṣe kíni, láti lè máa mú ọ̀tun ọ̀tun wá fún èyí náà. Ẹ ṣé, mo dúpẹ́. Tó bá wá dalẹ́, alẹ́ ni wíwẹ̀, ẹ wá mú epo pupa, ẹ bù sí inú ibì kan, ìkó jẹ́ ike white, ó bá jẹ́ unbreakable white, ó bá jẹ́ ike kékeré, kó ṣáà ti jẹ́ white. Wá wá gbé epo tó mọ̀ yìí pé o fẹ́ fi para ní o, tó máa tó ẹ para ní o. Tó bá lọ bu púpọ̀, wàá gbọ́n gbogbo púpọ̀ yẹn sára, wàá gbọ́n sára. Ìtorí ẹ mo ṣe ní ètò mọ̀ yìí pé ó máa tó ẹ fi pa gbogbo ara ẹ, bù sínú ike yẹn, kó wá gbé sí wa ní epo ni mo rù, kó ní ọgí má bàtà mi jẹ́. Aṣọ àlà ni mo wọ̀, ayé ẹ má dẹ́kun sí. Oríjì ló ní kí gbogbo ẹ̀yin tó wà ní àgbáyé yìí kẹ́ fi ohun rere tó tọ́ sí mi kẹ́ fi jì mí. Kẹ́ wá dárí gbogbo nǹkan burúkú tí ó ń bí yín nínú tẹ́ rò bẹ́ẹ̀ ní pé mo ṣẹ̀yìn, ẹ wá dárí ẹ̀ jì mí. Kẹ́ wá tari oore, kẹ́ fi owó ńláńlá ayé, kí ayé mi bẹ̀rẹ̀ sí ní dẹ̀rùn, kẹ́ bẹ̀rẹ̀ sí ní fi ohun rere, kẹ́ bẹ̀rẹ̀ sí ní fi jì mí. Ẹ̀rù, bá mi ru gbogbo ibi ayé mi kúrò, bá mi ru àfàtó ayé mi kúrò, àìbẹ́gbẹ́ pé bá mi rú kúrò. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè pé. Ẹ wá sọ wípé epo ọ̀bọ̀, kò sí àjẹ́ náà tó lè gbójúgbójú tí ó bà lé orí igi epo ọ̀bọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ ti bà lé mi, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní kúrò báyìí. Gbogbo nǹkan burúkú tí ẹ ti ṣe sí mi, kó bẹ̀rẹ̀ sí ní kúrò báyìí. Gbogbo ẹ̀yin tí ẹ ti bà tètè lára mi, tí ẹ ti yín sí mi lára, kí gbogbo ẹ bẹ̀rẹ̀ sí ní kúrò. Bí n bá ṣe ń wẹ ọṣẹ yìí, ẹ wá ṣàdúrà sí i. Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ ń go through. Ẹ ṣàdúrà sí i. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní mú díẹ̀, ẹ fi pa orí yín, apá yín, gbogbo ara, ẹ fi pa gbogbo pàlàpàlà orí yín, gbogbo, ẹ fi pa gbogbo ẹ̀ mọ́ yín, mọ́ gbogbo ẹ̀, ẹ fi pa. Tẹ́ ẹ bá fi pa tán, ẹ wá mú kọ̀ǹkọ̀ǹ ìbílẹ̀, kẹ́ fi ọṣẹ yẹn sí. Ẹ wá bẹ̀rẹ̀ wíwẹ̀. Kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà, kẹ́ bẹ̀rẹ̀ sí ní wẹ̀, kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà, kẹ́ bẹ̀rẹ̀ sí ní wẹ̀. Ẹ wò ó, wá dàbí ọmọ tuntun.
Ayé á ṣe é lóore, wọ́n á ṣe é láàánú. Gbogbo nǹkan tó dí á bẹ̀rẹ̀ sí ní là, ọ̀nà á bẹ̀rẹ̀ sí ní ṣí, orí á bẹ̀rẹ̀ sí ní. Àdúrà mi sọ́lọ́run ni pé nǹkan tó bá iṣẹ́ yìí pàdé, ó já sí pé Ọlọ́run sọ wípé òpin ti dé bá gbogbo nǹkan tó ń go through. So far tó bá iṣẹ́ yìí pàdé, tó dẹ̀ gbìyànjú ẹ̀ tó ṣe, wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọwọ́ Ọlọ́run ni kò ti dúpẹ́ o, wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ fi comment gidi lẹ̀. Tó bá fẹ́ gift mi, ó free láti gift mi, láti ra super thanks, kò fi sọ pé, "Ah, mo fẹ́ dúpẹ́ o," àbí mo kàn fẹ́ gift ẹni yìí, mo kàn like nǹkan tó ń ṣe mí, sọ pé compulsory o. Tó bá fẹ́ jẹ́ member mi, join membership mi pẹ̀lú iye owó tó bá ti wù ẹ́ ni. Mo ní VIP, mo ní VVIP, gbogbo ẹ̀ náà ló wà list bẹ́ẹ̀. Máa ró ní 20,000, máa ró ní 15, máa ró ní 12, bẹ́ẹ̀ náà ló ní 1,500 wà, ó ní 2,000. So nǹkan tágbára ẹ bá ti kà ní. Once tó ti join membership mi, tó send ẹ̀wọ̀n gbogbo bó ṣe ṣe receipt pé o ti join member o, tó send ẹ̀, tó screenshot ẹ̀, tó send ẹ̀ sí mi lórí WhatsApp, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Tó bá ti di every month, iṣẹ́ tó bá ní ẹyọ kọ̀ọ̀kan, máa send ẹ̀ sí ẹ, nǹkan tó fẹ́, tí kì í ṣe nǹkan burúkú o, tí kì í ṣe pé ẹ̀jẹ̀ fún mi níṣẹ́ pé bóyá máa lo part èèyàn, èmi ò mọ irú ẹ̀mí ìmọ̀ ṣe o, mi ò ní irú ẹ̀ lọ́wọ́ o. Àmọ́ ní pé ká lo ewé àti egbò tọ́lọ́run dá yìí, ká lo ẹyẹ, ká lo ẹja, ká lo ẹran inú igbó, ká lo àwọn nǹkan bẹ́ẹ̀ láti fi dúpẹ́, láti fi mú nǹkan burúkú kúrò, láti fi fa oore wọlé, tá dẹ̀ máa dúpẹ́. Ọ̀hẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípa Ọlọ́run ń gba ọwọ́ èmi tí ó ràn yìí láti fi ṣe. Ọṣẹ tí mo dárúkọ tán yìí nísìn, à ń tà nínú store wa, oní 5,000 wà, oní 10 wà, oní 20 wà, oní 50 wà, ló bá ṣe fẹ́ sí ni. Àtàwọn míì tó jẹ́ wípé ó ṣe kìíní jù bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Àmọ́ nǹkan tó bá ti ń pa èèyàn lára, èmi ò mọ̀ ń pa ẹ o. Ire o, Ọlọ́run ọba á máa ṣọ́ wa o. Ọlọ́run ló déwé àtegbò, kò kọ́. Gbìyànjú iṣẹ́ yìí, wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èyí tí mo ní fún wa lónìí nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín ni Àyànfẹ́ Adéyínká Adéṣemọ̀, aya wọn lẹ́kìtì ló sọ wípé kọlọ́mà kàtúngbè mi àti yín. Ó dàbọ̀.